Ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi bá rèrè.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí bódò mi gbá rèrè lọ.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Ẹni tó bá létí ó gbóhun tí ẹ̀mí ń sọ o. Yorùbá, àkókò tí tó ẹ̀ta gírí.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Pásítọ̀ òfúnra ó já síná, àgbọ̀n òfúnra kò lóyin, ọ̀bọ òfúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra màlógún àgbà o.
Yorùbá, ẹ kíyèsára, mo bẹ̀ ọ́, ẹ ò rí odò mi bá rere.
Gẹ́ngẹ́ báyìí ní síwájú ijó àgbọ̀nsalẹ̀ lónìí ọ̀wù ọ̀wù. Ọmọlúkà, mo tún dé láti forí ewì kìlọ̀ ìwà fọ́mọ aráyé. Ọmọ òkòròkòrò lógun sá, ọmọ arógun má sá, ọmọ arógun má ṣojo, ọmọ ọlọ́kà fòkúta rìgìdì bógun jà. Yorùbá bọ̀, wọ́n ní bí ò bá nídìí obìnrin èyí jẹ́ kúmólú. Èrèdí rẹ̀ tẹ́ ẹ fi ń gbọ́ mi lákọlákọ, ẹ súnmọ́ bí ẹ wá gbóhùn lẹ́nu mi. Ọmọ ọlọ́kà afọwọ́ èdè nàmọ́ bí ọ̀rẹ́. Yorùbá, ẹ̀yà ńlá kan tọ́lọ́run dá lọ́nà ọ̀tọ̀ tó sì fi ohun gbogbo kẹ́. Ilẹ̀ Yorùbá gangan nílẹ̀ tó ń sàn fún wàrà tóyin. Ẹ̀rí ń bẹ wà láyì. Tó bá jẹ́ tọgbọ́n atayọ kétékété. Gbogbo àgbà ńlá ayé ló ń wárìrì fún ẹ̀yà Yorùbá. Amẹ́ríkà, Canada, Brazil, Europe àti Asia, gbogbo wọn pátá ló mọ rírì àwọn ọmọ Oòduà. Bóyá lẹ mọ̀ pórílẹ̀-èdè ńlá ní Yorùbá káwọn òyìnbó amúnisìn ó tó dé. Orílẹ̀-èdè tó ní ìjọba lábẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n nípa èké àti ìkà, wọ́n fi ipá sowọ́pọ̀ ní ọdún 1914. Ọdún ìyà, ọdún ẹkún, ọdún òṣè. Lord Lugard, tó bá kúre ò ní sùn re. Àwọn ọmọ Yorùbá ń lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láti kẹ́kọ̀ọ́ ìmọ̀ ìjìnlẹ̀. Àwọn bíi Ọláyínká Herbert Macaulay, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ládòkè Akíntọ́lá, Rẹ̀mí Fáníkáyọ̀dé, Fúnmiláyọ̀ Kútì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ làṣírí ọpọlọ pípé tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá ti tú sáwọn òyìnbó amúnisìn lọ́wọ́. Láti ìgbà yìí ni wọ́n ti pinnu pé ìran Yorùbá ò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wọn láéláé. Kódà òmìnira tí wọ́n fún wa lórí irọ́ ni gbogbo ẹ̀, ó yé mi wàláì. Ṣùgbọ́n ṣá o, Yorùbá, ẹ sọjí o. Ilẹ̀ Yorùbá yìí. Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà.
Ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Sáṣọ òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Ọmọsí Global kórè wọ̀lú o. Torí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Torí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Torí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo kí yín o. Ọmọlúkà yín tún rèé o. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé wàràwàrà bí èjì ìyálẹ̀ta. Kó má bàjẹ́ fún èyíkéyìí nínú gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì lé sí, iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ. Mo kí yín lọ́mọdé lágbà, lónílé lálejò, gbogbo yín mo kí. Ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, mo kí gbogbo yín, ẹ káàbọ̀. Ẹ̀yin olólùfẹ́ mi ní YouTube, mo kí yín o.
Ẹ kú àdúró tèmi. Ẹ̀yin olólùfẹ́ mi náà ní TikTok, mo kí yín, ẹ kú dédé àsìkò yìí o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Fún ẹ̀yin tẹ́ ń wò mí fúngbà àkọ́kọ́, mo kí gbogbo wa. Ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún wa, fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ẹ nífẹ̀ẹ́ láti ra ilẹ̀, bóyá ẹ fẹ́ kọ́lé sí i, ẹ fẹ́ ṣe ilé iṣẹ́ sí i, ẹ fẹ́ kọ́ ilé epo síbẹ̀, ẹ fẹ́ kọ́ hostel, ẹ fẹ́ kọ́ hospital, ẹ fẹ́ kọ́ hotel, name it, ẹ kàn sọmọlúkà anywhere in Yorùbá land tẹ́ ẹ bá fẹ́ sí. Ẹ jẹ́ ká bá yín ṣètò ẹ̀ kó jẹ́ eléyìí tó máa jẹ níhùn, tẹ́ ẹ̀ ní bọ́ sọ́wọ́ alágbèédá, tẹ́ ẹ̀ ní bọ́ sọ́wọ́ ẹni tá gbowó lọ́wọ́ yín tá lọ tẹ́ ẹ̀ ní rí ẹdì ẹ. Abẹ́rẹ́ tí wá ti lókùn nídìí ẹ o, àwa ní lórúkọ ọlọ́mọdé kọ wa ó bàjẹ́. Ẹ patronize iléeṣẹ́ tiwa, Omasim Global Concept. Ẹ patronize wa, ká bá yín ṣètò ilẹ̀ yín, kọ́kàn yín balẹ̀, kó ralẹ̀ odidi ọdún 5, 10, kó wà ńbẹ̀, kó má sí kankan, kọ́kẹ́ ń balẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀dẹ̀mùkẹ̀, torí àwọn ìwé tó back ẹ̀ up. Nǹkan pèpè yẹn ní property nìyẹn. Ẹ kàn sí Ọmọlúkà, ẹ mọ nọ́mbà mi, ẹ pè mí, kẹ́ bá mi sọ kí n bá yín get ibi tó dáa, kọkàn yín balẹ̀. Let's go straight to the point of today. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ̀ ń wo fídíò mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀ẹ́n tí mo wá sọ kì í ṣe ìjà. Àwọn kan ti fi ìjà respond sí ọ̀rọ̀ tí bàbá Confirm sọ, ṣùgbọ́n tèmi ò ń ṣe ìjà rárá, torí bàbá Confirm èèyàn ni wọ́n. Mo nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀, mo fẹ́ràn wọn, ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe wà, kò sí bí èèyàn ṣe dàgbà. Àgbà dídà kò sọ yí pé ká mọ gbogbo nǹkan tán. Àgbà dídà kò sọ pé kéèyàn má lè ṣe àṣìṣe. Àgbà dídà kò sọ pé kéèyàn ní gbogbo ìmọ̀. Ìdí nìyẹn tí mo ṣe rí nǹkan tí bàbá Confirm ṣe bíi mistakes. Ẹ wá gbọ́ mi, mo fẹ́ kẹ́ pín program yìí bí ìbájà wá, torí tó bá yẹ pé mo fi ṣèjà ni, ẹ máa yadé rẹpẹtẹ ni. But wọ́n bá yín tẹ́ dúró, àtẹ̀yìn tẹ́ tún máa wọlé, lágbára Ọlọ́run, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ẹ ní jábọ́ láyéláyé, ẹ ní jábọ́, ẹ ní pẹ̀dín, ẹ ní kábàámọ̀, ẹ ní ṣubú, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú tẹ̀mí. Mo gbàdúrà náà fún yín bí ọmọ Ọlọ́run. Ẹ gbọ́ mi o, ẹ listen sí mi very very carefully. Kì í ṣe ìran tí bàbá Confirm rí ni mo torí ẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ìdí méjì ni mo ṣe fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ bá àwọn wòlíì kan sọ̀rọ̀ tí wọ́n ti sọra wọn di wòlíì ìgbàlódé. Dẹ́ máa wá lọ sọ́dọ̀ bàbá Confirm pẹ̀lú ohun tó sọ. Kì í dẹ̀ ń ṣe ìran tó rí ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. A prophet of God can see. Ṣùgbọ́n òun mo ṣe sọ pé àgbà dídà ò ní ká má ṣe mistake. Ibi tí mistake yẹn ti wáyé ni mo fẹ́ tọ́ka sí. Point méjì ló ń lọ sọ́dọ̀ bàbá Confirm bọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mẹ́nu bà ẹ̀yin wòlíì gànfè. Ó ní ayé ló sọ pé ò lè níláárí, ènìyàn ló sọ pé ọ̀la ló máa kú o, wòlíì ló sọ pé ayé ẹ ò lè nítumọ̀ mọ́. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Àwọn wòlíì ìkà tí wọn kì í rí lé tuntun ò wá fi kú òjijì. Àwọn kì í rí mọ́tò ní tiwọn, ẹ̀jẹ̀ làwọn máa ń rí. Ẹni bá ríran ọ̀ràn sí mi á forí ara rẹ̀ gbé. Àdàbí tí mi ò bá lọ́lọ́dùmarè, àyàbí tí àdàbí tí mi ò bá lọ́lọ́run ní bàbá tó ti ń gbèjà mi láti ìgbà tí mo ti wà ní ìkókó títí dé bí mo ṣe dé yìí, tó dẹ̀ tún gbèjà mi lọ. Ẹni bá ríran ọ̀ràn sí mi á forí ara rẹ̀ gbé. Let us talk to ourselves. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín ní wòlíì, tẹ́ ẹ kì í rí nǹkan rere àfi burúkú, àtẹ̀yin tẹ́ ẹ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé Sunday Igboho lẹ fẹ́ fi trend, Sunday Igboho lẹ fẹ́ fi sọ̀rọ̀ on social media káwọn èèyàn lè wá wò yín, ẹ nílò ẹ. Let me tell you, if you are truly a prophet of God, kò sí Ọlọ́run fúnra rẹ̀ máa máa darí ire wá sọ́dọ̀ ẹni. Ebi ò ní pa ẹ́, o ò ní lack, kò sí tó o máa nílò tọ́lọ́run ò ní ṣe fún ẹ. Bíbélì prove ẹ̀ fún wa. Elijah ìránṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run pàṣẹ fún ní gun orí òkè yìí lọ, lọ fara ẹ pamọ́ síbẹ̀, jòkó síbẹ̀.
Kó o máa gbàdúrà síbi kémi àti ẹjọ́ máa sọ̀rọ̀. Nígbà tó débẹ̀, kò challenge Ọlọ́run pé Ọlọ́run ṣe kébi pa mí kú síbí ni. Ọlọ́run fọkàn ẹ balẹ̀ o. He doesn't challenge God, but Ọlọ́run mọ ohun tó fẹ́, because in the book of Daniel, ó wà bẹ́ẹ̀ pé kó o tó gba àdúrà, kó o tó kúnlẹ̀, kó o tó bá èmi Ọlọ́run sọ̀rọ̀, mo ti gbọ́ àdúrà ẹ torí mo mọ tó wà nínú ẹ tó o fẹ́ béèrè lọ́wọ́ mi. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún Daniel nínú ìwé Daniel, tí orúkọ ẹ̀ ń jẹ́ Belteshazzar, orúkọ tí wọ́n pè ní orúkọ òrìṣà ilẹ̀ Bábílónì, orúkọ yẹn ni wọ́n pè é. But ọba ti pàṣẹ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbàdúrà. Òun kúnlẹ̀, ó ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run áńgẹ́lì só jẹ́ kó understand pé kó o tó kúnlẹ̀ gbàdúrà, mo ti mọ tó wà lọ́kàn ẹ, mo ti mọ tó ń béèrè, mo dẹ̀ ti approve ẹ̀ fún ẹ. Àìmọ̀ Bíbélì fìyà jẹ mí is in the book of Daniel. Ọlọ́run mọ tó fẹ́. The same thing nígbà tí Elijah tó wà lórí òkè Kámẹ́lì, fúnra Ọlọ́run ló pàṣẹ fún ẹyẹ pé lọ máa feed ẹ̀. Elijah ò lack anything, ebi ò pa á, ìyàn ò mú, kò jìyà, kò sí nǹkan tó fẹ́ tí ò rí. Kódà tó bá fẹ́ gbọ́ orin, kò nílò MP3. Ọlọ́run pàṣẹ fún àwọn ẹyẹ, wọ́n ń kọrin dídùn sí létí níbi tó wà ńbẹ̀. That is to tell you wípé Ọlọ́run tẹ́ ń wò yìí, Ọlọ́run ó mọ ohun gbogbo, ó lè ṣe ohun gbogbo. Kó o tó gbàdúrà, ó mọ ohun tó o fẹ́, ó kàn fẹ́ kó o sọ fóun ni. Ẹ̀yin wòlíì tó jẹ́ pé ẹ mọ kíní kankan ju pé kẹ́ ẹ ríran gànfè, kẹ́ kàn gbé tòkè, kẹ́ ẹ gbé mọ́tilẹ̀, wàá kú lọ́la o, ọ̀túnla ni ọdẹ á lọ. Èmi, you don't need all this. Èmi náà mọ̀ wípé wàhálà tó wà nílẹ̀ lọ́tún lọ́sì, ebi, ìṣẹ́, ìyàn tó wà ní Nàìjíríà, òun lọ́pọ̀lọpọ̀ ṣe di wòlíì ọ̀sán gangan. That is why tí majority àwọn èèyàn tó ṣe sọ́ra wọn di wòlíì, ẹlòmíì ò wo nǹkan kan, á tún máa prove ẹ̀ fún ẹ pé I am a prophet of God. Tó o bá dẹ̀ rí wọn, dè wí wọn ò ní rí rere, burúkú burúkú náà máa rí sí ẹ. Àwọn wòlíì tipátipá, àwọn prophet sàkámàjẹ. Look, mo ń sọ eléyìí fún yín ni. Àní kẹ́ ẹ má cruise ara yín, àní kẹ́ ẹ má rí prophecy, àní kẹ́ ẹ má dára, àní kẹ́ ẹ má fèdè fọ̀, kẹ́ ẹ ṣíra bàbá sípò tán sókè, kẹ́ ẹ tí bíúrí bíúrí kàsámàkà. Kò kan yé, kò kan anybody. Ẹ dára tó wù yín. This is Nigeria where àyè can gba everybody. You can dára tó wù ẹ́ ní Nàìjíríà yìí, fáírà ẹni prophet tí àwọn ọmọ church ẹ mọ́lẹ̀, ṣé wọ́n bó ṣe wù ẹ́, that is your own cup of tea. Ṣùgbọ́n tẹ̀mí ń sọ ni pé ìrìn àjò Yorùbá Nation, kẹ́ni kí wòlíì kankan kó má fi cruise. Tó o bá ní interest láti ja ìjà Yorùbá Nation, if you are not interested to ja ìjà Yorùbá Nation, fèsì ọ̀rọ̀ Ọlọ́run ẹ kó o máa kà á, kó o máa fi wàásù fáwọn ènìyàn, tàbí kó o máa rí prophecy fáwọn tó fẹ́ rí fún individually. Má gbé ẹnu yánmọyànmá kó o gbé wá. Ọlọ́run ló mọ àwọn tó jẹ́ wòlíì òun. Ìṣe yín, ìwà yín, ìrìn yín kò fi hàn dájú pé wòlíì Ọlọ́run lẹ̀ ń ṣe. Èmi ò sí nípò láti dájọ́, ṣùgbọ́n ìwà yín sẹ̀, ìwà yín, ìrìn yín, ìṣe yín, ó fi hàn pé ẹ kì í ṣe wòlíì Ọlọ́run. Ẹ yé fi Yorùbá Nation, yé fi cruise mọ́. Ẹ fi ìrìn àjò yẹn sílẹ̀. Ìjà táwa ń gbé dání, táwa ń jà, ìjà tí Sunday pariwo, Sunday Ìgbòho fúnra rẹ̀, tí bàbá Akíntóyè ń lead wa, ìjà tí gbogbo wọn gbé yìí kì í ṣe ìjà ara wọn, kì í ṣe ta ọmọ wọn nìkan, kì í ṣe tàwa wọ̀nyí nìkan, bí kì í ṣe ti gbogbo Yorùbá. Torí ìdánilójú wà ń tèmi mọ̀ ni pé tí Yorùbá bá dá dúró, ìyà tó jẹ wá yìí máa dínkù. Mo mọ̀, ó dá mi lójú bí ọṣẹ. Gbogbo yín, majority yín lẹ́dẹ̀ máa, ṣùgbọ́n torí ìwà olè ọlọ́fun gọ́gọ́ tí ọ̀pọ̀lọpọ̀ yín ò lè mú mọ́ra, àìlè mú mọ́ra, ẹ̀ lè mébi mọ́ra, òun ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ ṣe ready láti support Yorùbá Nation, tó fi jẹ́ pé ọ̀rọ̀ míì lẹ́ máa máa sọ. Kò sí tó burú kó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó dẹ̀ rí prophecy tó sọ, ṣùgbọ́n kí ló kẹ́? Bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan dìde tó ní gbogbo àwọn tó ń jàjà Yorùbá Nation yìí, wọn ò lè gba Yorùbá Nation, gbogbo wọn lá kú, àwọn míì ló ń bọ̀. Bàbá, ẹ̀yin lẹ máa kú. Èmi Ọmọlúkà yìí ní kú, orí mi kọ́ bí Tán bá ló kọ̀la kúkọ̀la, ọ̀la kúkọ̀la, bí Ọlọ́run ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ, ọba tó nílé ayé yìí àti ẹ̀kún rẹ̀, ọba tó fi lé ayé tẹ́lẹ̀ sórí omi tí ò lè yí láéláé. Psalm 24 ni mo dúró lé. Ó ní tí Olúwa nílé ayé àti ẹ̀kún rẹ̀, lóbi rẹ̀ sọlẹ̀ sórí òkú, sì gbé kalẹ̀ lórí ìsàn omi. Ó ta ní ògùn orí òkú Olúwa lọ, tàbí ta ní òdúró níbi mọ́mọ́ ẹni tó lé ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán. Èmi ò gbé ọkàn mi sókè sí asán yìí sì búra ẹ̀tàn. Èmi ni màá rí ìbùkún àti ojú rere Ọlọ́run. Bàbá, èmi kì yóò kú bí kò ṣe yíyè, kémi kó lè máa ròyìn iṣẹ́ Ọlọ́run. Ẹni tó sọ ọ́ ní gbogbo wọn lákú, gbogbo àwọn tó ń jàjà Yorùbá sọ ní wọn kú dànù. Ìní kú, bàbá, ojú ayé bó jẹ́ 100 years náà máa gba Yorùbá nation yẹn. Bàbá, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ fún mi pé ojú mi láti ìní kú, ìsìn ní rí báyìí báyìí, mi ní fàìsàn ló ó lè jìyàn, mi ní fàìsàn ló. Ọlọ́run mi ń gbọ́, mo ń sọ fún ni, ó dẹ̀ ti fàṣẹ sí fún mi. Kí ló dé ẹ tí a fẹ́ sọ̀rọ̀ upon that? Gbogbo yín, gbogbo prophecy náà tẹ̀ ń rí kiri, irọ́ ló ń ti bẹ̀ ẹ́ jáde. Adénírú yín tó sọ pé tí Tinubu bá di president, òun á wọ gbó lọ, òun máa wọ inú ihò alákàn, ibẹ̀ lòun máa kó cushion sí àwọn àti bed àti mọ́tò, òun á wọnú ihò alákàn lọ, òun á lọ máa gbé bẹ̀. Tinubu is our president now. Ó ṣòjóró kò ṣòjóró, ṣáà di president. After all, ó yẹ ká ẹ lè sọ nínú prophecy yìí pé àbòjóró wọlé, ó dẹ̀ máa di president o. But ẹ̀yin jáde, ẹni kò lè ṣe president láyé, pé tó bá dà á, kẹ́ sọ pé kì í ṣe Ọlọ́run ló pè yín bẹ́ẹ̀ ní sí Ọlọ́run mọ́. Bàbá yẹn ti ń parọ́ bá ẹ jẹ́ prophet. Ẹ jáde kẹ́ sọ pé Ọlọ́run kọ́ ni mo ń sìn mọ́ o. Kí ló dé tẹ́ ń parọ́ tán àwọn èèyàn? Why must you people kẹ́kàn ẹ kàn mú irọ́ jọ, ẹ dẹ̀ gbé jáde torí pé ẹ fẹ́ káwọn èèyàn ṣàgbọ́ yín, ẹ fẹ́ kàn ẹ fẹ́ ẹ kàn ṣàfẹ́ sọ̀rọ̀? Ẹ jáwọ́ nínú ẹ̀, ìbínú Ọlọ́run á rọ̀ dẹ̀dẹ̀. It is in the book of Jeremiah chapter 28, if I'm not mistaken. Ó sọ, ó ní ègbé ni fẹ́yin olùṣọ́ àgùntàn tẹ́ ń kó agbo ẹran Ọlọ́run ṣìnà. Ègbé ni fẹ́yin wòlíì tẹ́ ń sọ ìran èké, ìran èké fáwọn èèyàn tẹ́ fi ń kó wọn ṣìnà. Ègbé ni fún yín. Bíbélì ló sọ, kì í ṣe èmi mo kọ́. Kí ló dé ẹ kàn máa ẹ kún irọ́ jọ láti lè ṣí àwọn ènìyàn lọ́nà? Tinubu ò ní ṣe president, ogun máa bẹ́, ìgbà máa ṣe. Ẹ má ṣì mí gbọ́, ẹ̀yin èèyàn mi. Mo gbàgbọ́ nínú pé kí wòlíì sọ̀rọ̀, kò sí tó burú. Ọlọ́run ń lo èèyàn, kò sí tó burú mẹ́. Ṣùgbọ́n kí ló dé tó fi jẹ́ pé ibi ìkà lẹ́ ń rí ní gbogbo gbà? Ẹ̀yin wòlíì gànfì, ẹ̀yin wòlíì bìnàbìnà, ẹ̀yin wòlíì paparazzi, ẹ̀yin wòlíì sàkámàjẹ, kí ló dé? Kí ló ń dààmú ayé yín ná? Ẹ jẹ́ káwọn èèyàn sinmi. Let people rest. Èyí dẹ́kun àwọn èèyàn jẹ́ yẹn ti tó gẹ́. Ọlọ́run lè rán ẹni iṣẹ́ sí ẹnìkan pé bá sọ̀rọ̀, this is what I saw, this is what I saw. Ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín pé kẹ́ wá sórí social media, kẹ́ wá máa rí prophecy tí ò ṣe rí? Máa ríran ibi sí mi o, torí màá tún sọ pé back to sender fún ẹ. Má já pè mí kó rí kíní kankan fún mi. The God whom I serve, Ọlọ́run mi ń ṣe pastor, ṣùgbọ́n Ọlọ́run tí mo gbẹ́kẹ̀lé, Ọlọ́run tí mò ń sìn, tí mi ò dẹ̀ ní gbàdà lẹ́yìn ẹ̀ láíláí, tí mo báyà tí ibi bá ń bọ̀, Ọlọ́run mi máa fi hàn mí fúnra ẹ̀, màá mọ̀. Kò dìgbà tó o bá wá sọ̀rọ̀ fún mi. Mo mọ̀ Ọlọ́run tí mò ń sìn, kò jẹ́ farapamọ́ jẹ mí níyà láyéláyé. Má ríran ibi kankan, má ríran ìkẹ́, ìran ọ̀dàlẹ̀, ìran ìkà, má wàá rí fẹ́mi. Má jẹ́ kó mọ̀ pé rárá rárá, the message is not mine. That message doesn't belong to me. Get it back to where you are bringing it. Bàbá mi ò fò tẹ̀lú. Elijah Akíntúndé ló kọ lórí. Ó ní wẹ̀yìn lẹ́tà tán fún ẹyẹ, lẹ́tà ikú, lẹ́tà accident, lẹ́tà pé má rí o ọ̀pọ̀ lẹ́tà. Ó ní wẹ̀yìn lẹ́tà tán fún ẹyẹ kí o yẹ̀ ẹ́ wò, òrùka èdìdì tán fi sí kì í ṣe tọlọ́run. Luciferi ló kọ́ kó lọ́mọ, kì í ṣe tọlọ́run. Ó ní pariwo, kì í ṣe tiẹ̀. Elijah Akíntúndé, ó dàgbà, ó darúgbó, ojú òní tì ọ́, ọmọ gòkè sí ni, ayé ọmọ gbóhùn rẹ̀ sí ni, ohun ẹ̀ á máa dùn. That my brother, èmi ti wọ ẹ̀yìn lẹ́tà yẹn, kò tiẹ̀ sí, kì í ṣe tọlọ́run rárá, kò wá láti ṣàkàní Ọlọ́run. So therefore it doesn't belong to me. Ẹ yé kọjá sórí social media kẹ́ ẹ máa ríran bìnàbìnà, kẹ́ ẹ máa ríran ìran ìran sàkámàjẹ́ kiri torí pé ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹlòmíín wá sọ̀rọ̀ lórí social media because he want to trend. Ò fẹ́ ká yé mọ̀ ẹ́, ò fẹ́ kí gbá ṣe gbá. Bàbá ti bẹ̀ tán, kí ló tẹ̀ yẹn jáde?
Àbùkù tí ń ti bẹ̀ dé báyìí. Nígbà bá bọ́ sórí afẹ́fẹ́ ẹ̀ẹ́n lágbà wàá sọ̀rọ̀ authoritatively nígbà tó jẹ́ pé wọ́n gangan lọ́lọ́run. You talk as if you are God. You forgot that God is the supreme being. Tọ́lọ́run bá gbẹnu ẹ sọ̀rọ̀ go, there is a way tí wàá fi gbé kalẹ̀ táyé àfihàn pé Ọlọ́run ló rán ẹ. Bọ̀ ẹ bọ́ sórí afẹ́fẹ́, ẹ máa dúdú kúdú, ẹ máa sọ̀sọ̀ kú sọ. The same thing lẹ máa ṣe. Ẹ bá wà ní chọ́ọ̀chì, ẹ máa pa Olúwa sọ wípé ìwọ tó bá lè fún mi ní 100,000 máa bọ̀. Ó lè ní yín, ẹyẹ rọ́pà ẹni wọ́n lé bìnàbìnà. Mo rí ìran, ìran wo lẹ rí? Ìní àní daddy sọ, Olúwa sọ pé, Olúwa èwo ló ń sọ pé? You speak as if God is telephoning you, tó ń bá ẹ sọ̀rọ̀ ní ìwọ̀n náà wọn. Ẹ yé tara yín jẹ gáràrà, ẹ yé parọ́ fáwọn ọmọ ènìyàn mọ́. Kò dáa, kò dáa. Tẹ bá fẹ́ jẹun, look for another means tẹ fi máa máa jẹ, tẹ fi máa máa sọ̀rọ̀. There are many things in the Bible you can engage as a man of God, as a pastor, as a prophet. You can engage yourself tí wàá dẹ̀ máa ṣe tó dẹ̀ jẹ́ pé inú Bíbélì yẹn ló wà, and people will patronize you. Àwọn èèyàn máa wá sọ́dọ̀ ẹ, àwọn tó fẹ́ kẹ́kọ̀ọ́. Ó lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó, kó bèsì ara ẹ lórí ẹ̀, kó dẹ̀ bí Bíbélì bá kẹ́kọ̀ọ́, ọmọ jẹun lọ ni àwọn èèyàn máa wá fún counseling. Ó lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ pé kéèyàn méjì jọ dòwò pọ̀, ó wà nínú Bíbélì. Wá gbé àìmọye nǹkan tó lè ṣe nínú Bíbélì tí wá people will patronize you, tí wọ́n wá dẹ̀ máa jẹun. Ṣùgbọ́n ẹ yé tàn àwọn èèyàn mọ́, ó ti tó gẹ́. Enough is enough. Now I want to go to Baba Confirm, daddy mi tòótọ́. Mo láì ní Baba Confirm dákú bọ́n ṣe wọ́n ń pè mí àìsọ̀rọ̀, ṣùgbọ́n mo fẹ́ràn ẹ̀ dáadáa. Baba Confirm, mi ò against bóyá Ọlọ́run bá yín sọ̀rọ̀ tàbí kò bá yín sọ̀rọ̀. Mi ò sí mbẹ̀, mi ò dẹ̀ mọ̀ bóyá lóòótọ́ lọ́lọ́run bá yín sọ̀rọ̀ tàbí Ọlọ́run ò bá yín sọ̀rọ̀. Mi ò against yẹ. That is not the point tí mo wá sọ, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ kékeré kan kí n tó wá sọ the second point fún yín. Bàbá, Yorùbá Nation ló jẹ́ kí n mọ̀ yín. Bàbá Confirm, Yorùbá Nation ni mo fi mọ̀ yín. Ẹ dẹ̀ sọ ọ̀rọ̀ kan nínú fídíò yín yẹn tí mo wò wípé ẹ máa ń polóyè dáadáa. Ìgbà tọ́lọ́run rán yín sólóyè, bàbá, kí ló dé tẹ́ ò polóyè kẹ́ fúnra yín sọ message yẹn fún? Kí ló dé tó fi jórí afẹ́fẹ́ lórí láti wá? Bàbá, mo sọ eléyìí, kì í ṣe pé mò ń dá yín lẹ́bi. Mo ti sọ ṣáájú, àgbà dídà kò sọ pé ká má lè ṣàṣìṣe rárá. Èèyàn lè ṣe mistake torí pé ó ti dàgbà yẹn, so gbogbo ọgbọ́n ló ní rárá o. Bàbá tèmi máa ń sọ bẹ́ẹ̀ fẹ́mi. Mistake lẹ ṣe, bàbá. Tó bá jẹ́ lótìtọ́ àti òdodo lẹ ń bá Sunday Ìgbòho sọ̀rọ̀, kí ló dé tẹ́ ò pé Sunday Ìgbòho kẹ́ bá sọ̀rọ̀? Kí ló dé tẹ́ ò record message yẹn kẹ́ send yẹn sí pé this is what God told me about your journey, kẹ́ send yẹn sí àwọn tẹ́ ẹ bá mọ̀ kan tó jẹ́ èèyàn ẹ̀ tó súnmọ́ tó lè tún bá sọ̀rọ̀, kẹ́ send sí wọn pé ẹ gbà, ẹ gbọ́, mo ti send ẹ̀ sí Sunday? Tàbí kẹ́ ẹ sọ fún, kẹ́ ẹ jẹ́ kẹ́ wá ní ẹnìkan àṣẹlẹ́rìí pé in case ẹ lè mọ̀ pé mo sọ ọ̀rọ̀ yìí jáde, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ fi date sí, ọjọ́ báyìí báyìí ni mo ń bá ẹ sọ̀rọ̀ báyìí o Sunday, nǹkan báyìí lọ́lọ́run dẹ̀ sọ o, gbà kó gbọ́. Kí Sunday gbọ́, ẹ wá keep tọ̀dọ̀ yá wà lọ́wọ́ yìí. Tó bá wá ṣe nǹkan tẹ́ ẹ sọ yẹn tí ò ṣe, ẹ wá rí ní síta yín tó fi mọ wòlíì gidi nìyẹn. Bàbá mi, date tó ti wà ní ẹ̀yẹn á ti prove yín pé so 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 date lẹ ti sọ̀rọ̀ yìí, kì í ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ sọ. Bàbá mi, point kìíní nìyẹn o. Tẹ ìdí tẹ́ ṣe rí táwọn èèyàn ń sọ̀rọ̀ sí yín nìyẹn, but èmi ò ní sọ̀rọ̀ sí yín torí mo mọ̀ yín pé ó ṣeé ṣe kó tọ́lọ́run ló rán yín. Tó bá dẹ̀ jẹ́ pé kì í sọ Ọlọ́run, I am not in the position to judge. Ṣùgbọ́n mi ò against ìran tẹ́ ẹ rí, mi against ẹ, bàbá mi. Ṣùgbọ́n àṣìṣe tẹ́ ẹ ṣe yẹn, mo ti sọ wípé kò yẹ, kò tọ́ kẹ́ gbérù kan bẹ́ẹ̀ yẹn kẹ́ wá gbé so. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a là ń jìjà òmìnira, ibi tá a ti ń ṣe àṣìṣe nìyẹn. Gbogbo ìdí wa pátápátá láti fẹ̀ fáyé rí. Àtẹníyàgbẹ́kẹ̀ẹ́ nùdí kékeré láti gbé sójú ayé táyé ti rí pátá porogodo tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Bá a bá kìkà bọ́ra wa lójú, à ń gbé bọ̀ ní gbangba òde. Eléyìí ò tọ́nà, kò lè jẹ́ ká rìn, kò lè jẹ́ ká move.
And Baba Confam, mo mọ̀ dáadáa pé ẹ rin ìrìn àjò Yorùbá Nation yìí, ṣùgbọ́n nínú audio tí mo gbọ́ and fídíò yín tí mo wò, ẹ sọ statement kan pé ìdí báyìí lẹ ṣe kúrò nínú Yorùbá Nation. Bàbá Confam, mo fẹ́ padà sórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, kí n tó padà lọ́dọ̀ Bàbá Confam, tẹ́ ẹ bá rántí, mo sọ àwọn ọ̀rọ̀ kan. Mo ní ìdí méjì tàbí mẹ́rin, mẹ́ta tàbí mẹ́rin ní àwọn èèyàn ṣe ṣe Yorùbá Nation. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí, ẹ lè bá mi kọ jáde nínú comment pé Ọmọlúkà, òtítọ́ ni. That is what you have to write. Tẹ́ ẹ bá ti rántí ọ̀rọ̀ yẹn pé mo sọ, ẹ pín program. Ẹ̀yin tẹ́ ẹ wò mí sẹ́, ẹ pín. Mi ò rí like yín, mi ò rí lọ YouTube. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ pín. Ẹ gbọ́, mo ní nǹkan mẹ́ta tàbí mẹ́rin làwọn èèyàn fi ń ṣe Yorùbá Nation. Oríṣi èèyàn mẹ́ta àbí mẹ́rin. Àkọ́kọ́ nínú ẹ̀, òun làwọn tó jẹ́ wípé nítorí pé wọ́n nílò owó, wọ́n wọ Yorùbá Nation. Wọ́n rí, wọ́n gbọ́ pé owó wà ńbẹ̀, wọ́n torí yẹn wọ́n wá. Àwọn kan nìyẹn o. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé òkìkí ni wọ́n ń wá. Wọ́n torí òkìkí pé táwọn bá wọbẹ̀, ayé máa mọ̀ wọ́n, wọ́n máa gbókìkí wọn. Wọ́n torí yẹn wọ́n wọnú Yorùbá Nation. Àwọn kan wá tún wà tó jẹ́ wípé mo gbọ́ mo yà, wọ́n ṣàgbẹ́ pé wọ́n sọ̀rọ̀ níbẹ̀, àwọn náà fẹ́ participate, wọ́n fẹ́ wọbẹ̀. Wọn ò ní plan kankan, wọn ò lẹ́ni, wọ́n ṣàgbọ́ pé ṣe Yorùbá, àwọn náà gbọ́, wọ́n yà. Irú wọn náà wà. Lẹ́nu àwọn tó ṣe kẹrin làwọn tó jẹ́ wípé wọ́n fi tinú tọkàn, wọ́n rí pé tó tọ́ ni, wọ́n dẹ̀ pinnu lọ́kàn wọn pé àwọn fẹ́ lọ́bẹ̀, àwọn fẹ́ sa ipá tiwọn. Àwọn náà wà o, wọ́n dẹ̀ wọlé. Gbogbo àwọn tí mo dárúkọ fún yín, wọn àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, gbogbo wọn ló wà ní Yorùbá Nation. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé wọ́n gbọ́ wọ́n yà, wọ́n tún ti gbọ́, wọ́n tún ti lọ. Wọ́n gbọ́ wọ́n yà, wọ́n gbọ́ wọ́n sá lọ ni. Bọ́n ṣe sá wọlé pò náà sá jáde. Irú wọn wà dáadáa, mi ò nídàá tí máa dárúkọ fún yín, tó ti sá wọlé, tó tún ti sá jáde, tẹ́ ẹ̀ gbúrò wọn mọ́ nínú ìrìn àjò yìí lénìí. Àwọn tó torí owó wá, irú wọn lẹ máa rí tó jẹ́ pé ojoojúmọ́ ayé ìjà náà máa máa jà. Wọ́n máa máa jà ní because wọ́n need the crowd, wọ́n need the kẹ́rọ wọlé, wọ́n need ẹ̀ so that people will watch them, wọ́n á lè rẹ́kì owó lọ́tún lọ́sì. Àwọn náà wà. Tó bá dé level kan sí tí wọ́n rí pé àwọn èèyàn ò rí ọ̀rọ̀ wọn rò mọ́, torí wọn ò ní rọ́rọ̀ sọ, kò ní sí nǹkan sọ mọ́. Wọn ifá wọn á pohùn dà, wọ́n yóò padà, wọ́n á padà bẹ̀ sí ní ṣe nǹkan mìíràn. Wọ́n lè sọra wọn di blogger ọ̀sán gangan. Bẹ́lẹ̀ bá tọ̀, wọ́n gbé. Bẹ́lẹ̀ bá yàgbẹ́, wọ́n gbé. Bítọ̀ ń sọ, wọ́n gbé. Wọn ò ní sọ̀rọ̀ Yorùbá mọ́. In tó bá lọ láwùjọ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé. Ìdí ni pé they need money, owó ni wọ́n wá wá. Àwọn kan nìyẹn. Àwọn kẹta tí mo sọ fún yín làwọn tó ń wá òkìkí. Wọ́n lè lówó, owó òun lè wà lọ́wọ́ irú wọn lè rí tá jáde, á máa jà, á máa pariwo, àfi tí n bá gba 10 kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Mi ò tí ì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni rí. Ìwọ tó bá mọ̀ pé ó fún mi lówó nínú ìrìn àjò Yorùbá Nation yìí, jáde kó wá sọ ọ́. Lóòótọ́ kò gbowó lóòótọ́, ṣùgbọ́n àtọ̀ àárọ̀, àtọ̀sán, àtàlẹ́ tó bá wá sórí program, ìjà ní kùtà tòró fẹ́ káwọn èèyàn mọ òun, ó fẹ́ kán rí òun, ó fẹ́ kán mọ bóun ṣe jẹ́. Ó ń wá òkìkí, ó fẹ́ káyé rí òun, kan gbọ́ òun. Point kan nìyẹn. Àwọn kan nìyẹn. Tí ẹ ráwọn ti kẹrin, mo ó gba ẹnu mi láti sọ pé irú èmi báyìí, mi ò, kò sẹ́ni tó pè mí wá, kò sẹ́ni tó fi, Ọlọ́run fúnra rẹ̀ ló fi ọwọ́ tọ́ ọkàn mi tí mo dẹ̀ láròjinlẹ̀ pẹ̀lú ẹ̀, tí mo fi sọ pé ìrìn àjò yìí, ìrìn àjò tá a gbọ́dọ̀ rìn ní. Mo dẹ̀ ń sọ fún gbogbo yín, àwọn tó wá sínú Yorùbá Nation tọkàntọkàn, kò sí nǹkan tí wọ́n lè kojú, wọn ò ní padà sẹ́yìn láyé. Ẹnu mi tí bá sọ pé Ọláyọmí Kóìkí, mo ìrí tí mo rí, mo mọ̀ dájú ṣáká wípé ọmọkùnrin yẹn láti inú ọkùnrin ṣòwò ló wá wá. Ó rin ìrìn àjò ẹ̀ wá sínú Yorùbá Nation, ó mọ̀ yìí pé in tó tọ́ ni ló ṣe ń rìn. Tẹ́ ẹ bá fún lówó, tẹ́ ẹ dáwó fún, tẹ́ ẹ ṣe, tó bá jẹ, tó rìn, tó fine, kò léwu nínú. Ọlọ́run tó darí ẹ̀ síbẹ̀ mọ̀ pé bí ò ní pa. Ọlọ́run tó lò yín níjọ́ tẹ́lẹ̀ tí ń ṣe fún, ṣé ebi pa ẹ̀mí mi? Ṣé ń tọ́lọ́run ṣe fún yín ṣó dínkù ni?
Níjọ́ tẹ́ ẹ ti sọ pé Ọmọlúkà gbà, ṣe fẹ́ yìí ṣó dínkù ni? Ṣé salary yín dínkù ni? Ṣé kò increase ni? Ọlọ́run mọ bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Ọlọ́run fọwọ́ tọ́ ọkàn mi pé rírìn ìrìn àjò yìí, mo dẹ̀ láròjinlẹ̀ pẹ̀lú ẹ̀. Mo ń rìn, ẹ fún mi ní kọ́bọ̀, ẹ fún mi, màá rìnrìn mi. Ọjọ́ tẹ́ ẹ fún mi lẹ́ni tí mò ń rìn, mo ti ń rìn from one place to another, káwọn èèyàn ṣe tó bẹ̀rẹ̀ sí ní pè mí pé, "Ọmọlúkà, fún mi l'account ẹ, kó jẹ́ fún ẹ lówó kó fi epo sí mọ́tò jẹ́ pé lọ." Mi ìkúkú ní mọ́tò ń gbogbo àsìkò tá à ń sọ̀rọ̀ bó ẹsẹ̀ ẹsẹ̀ ní àáfẹsẹ̀ ní ilé tá a lè rìn, àá ṣàtà mọ́tò tá a fi máa rìn. Mo ti wà nínú ìrìn àjò yìí kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pè mí náà pé Ọmọlúkà gbà, torí pé kí ni? Mo pinnu láti wá rin ìrìn àjò yìí ni. Kò dẹ̀ sí kí n tó lè dá mi padà níbẹ̀. Mo dúró lórí ẹ̀. Mo mọ àwọn ewu tó wà nínú ẹ̀ kí n tó wọlé. I am a freelance broadcaster. Mo mọ ewu tó rọ̀ mọ́ pé kò kàn bọ́ sí social media kó sọ̀rọ̀ tó against the government. Mo mọ ewu tó rọ̀ mọ́, ó yé mi. Náà máa padà sọ́dọ̀ Bàbá Confam. Bàbá Confam, ẹ sọ clearly wípé nǹkan báyìí ló mú yín sẹ́ra ro tàbí tó mú yín padà sẹ́yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Dájúdájú, ẹ nífẹ̀ẹ́ Yorùbá. Bàbá Confam, ẹ ṣe dáa káàtó. Tẹ́ ẹ bá fẹ́ràn Yorùbá Nation, ẹ ní fi ṣíṣe Yorùbá Nation yẹn, ẹ ní fi kọ́ kinní kan pé tó jẹ́ kí n ṣe rèé. Rárá, kò tọ́nà. Bàbá mi Confam, àwa mọ bẹ́ẹ̀ ṣe sa ipá gbà tẹ́ ẹ bẹ̀rẹ̀. Kí ló wá dé? Àmọ́ ìgbọ́ ẹ ṣe dúró pé olóyè Sunday ọmọ Adéyẹmọ, tẹ́ ẹ dúró tán, kí ló wá dé? Bàbá mi, ẹ ti sọ ọ́ pé owó ẹ ó dẹ̀ yé everybody. Ẹ sọ nínú fídíò yìí, mi fi sọ̀rọ̀ sí yín, mi ò fi sọ̀rọ̀ sí yín, mi ò fi kàn yín lábùkù, mi fi kàn yín lábùkù. Ṣùgbọ́n ẹ sọ nínú fídíò ẹni bàtẹ́ ẹ wà nínú ìṣòro, wọn ní kẹpẹ sọ fún Kóìkí, wọn lè rẹ sí owó fún yín, kẹ́ lè fi kọ́ ṣọ́ọ̀ṣì yín tó owó ìdàbò jóná. Ẹ̀ẹ́dẹ̀ Kóìkí ọkọ̀ bá yín lè sí ẹ̀ ìdí ẹ ṣe rọra ẹni tí tẹ ṣe step down, tẹ ṣe solo nìyẹn. Bàbá mi, ìyẹn point kan lára point tẹ sọ, mo gbọ́ clean and clear. Ẹ má bínú o. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo ní láti reply ẹni tó ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. So Bàbá Confam, èmi fẹ́ràn yín. Ṣé torí Ọláyọmí Kóìkí kó lè rẹ́sí owó fún yín lẹ́ṣẹ̀ wá pariwo Yorùbá Nation gbà yẹn ni? Nígbà tákòókò tó fúnra yín lẹ move back, ẹ sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́, ẹ dẹ̀ condemn Yorùbá Nation. Ẹni tẹ́nibọ̀dì jáde kó bú yín ni, Bàbá Confam? Ṣé Bàbá Èkìtì jáde bú yín? Mass burial tó jáde bú yín, Lady K, gbogbo àwọn tó ṣé wọ́n bú yín ni? Ìdí ni pé jẹ́jẹ́ yín lẹ lọ, ẹ̀ẹ́dẹ̀ takò wá. Bọ̀tí bẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀ báyìí, tó bá pẹ́ rọra sọ message yín gan-an ni, kí ẹ má gbé yẹn wọ̀ ìbá dáa. Ẹ ti fi yẹn bọ̀rọ̀ jẹ́, daddy mi. Ẹni torí pé wọ́n kọ̀, wọn ò rí owó fún yín. Ẹ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwá tí wàá ná bí 60 something million tẹ́ ẹ rí fi kọ́ church yẹn. Bàbá Confam, ibo náà ti fẹ́ rí 60 million? Bí kódà bó náà ti fẹ́ rí 10 million fún yín? Bàbá Confam, owó rédíò lásán la ní kán dá tí wọn ò tí ì dá 20 million. Ẹjọ́ dánrò kiri, wọ́n dá 20 million, wọ́n kó dá 50 million rédíò, ibo ni wọ́n kó sí? Wọ́n kó jẹ́. Bàbá Confam, wọ́n tún wá dọ́gbọ́n rè sí 20 million gan fún yín. Bàbá Confam, bó náà ti fẹ́ rí? Ta ló fẹ́ dá fún yín? Ẹni tí ò bá farada ìyà ò lè jọrọ̀. Bàbá, ìrìn àjò Yorùbá Nation, a mọ̀ pé kò rọrùn, but èèyàn gbọ́dọ̀ farada ìyà ni. Àwa la mọ̀ tá à ń kojú. Bàbá, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Tẹ́ bá rí wa wà ń rìn, ẹ̀kan rò pé bóyá free ní à free.
Oore ọ̀fẹ́ Ọlọ́run aláàyè ló wà lórí irú àwa wọ̀nyí. Àwa ń lọ ọ̀dọ̀ DSS, wọ́n ń pè wá tìbẹ̀rù tìbẹ̀rù. Mo lọ sí àgọ́ ọlọ́pàá láìpẹ́ yìí ní AIG. Mi ò sọ fún èèyàn ọmọ Yorùbá ni, mi ò dẹ̀ níjà sí sọ́kùnrin, kò pọn dandan. Mo lọ AIG office, kò tí ì tó ọ̀sẹ̀ 2 báyìí. AIG tó wà lákùrẹ́, mo lọ bẹ̀. Kí ni mo lọ ṣe? Àwọn ọmọ wa tá a jọ ṣe Yorùbá Nation, àwọn kan bára wọn jà, wọ́n wá lọ bẹ̀. Mo ní láti lọ bẹ̀ láti lọ sọ pé àwa wà ńlẹ̀, àwọn àgbààgbà wà ńlẹ̀, ẹ wá fẹjọ́ sùn wá, ẹ wá gbéra yín lọ station. Case yìí, ẹ gbọ́dọ̀ wùdú ẹ̀ lẹ́nu. Wọ́n kọ petition mara wọn lọ sí AIG. Ó ní tí mo fẹ́ mú jáde fún yín. Mo wá gbàbẹ̀ lọ, báwọn ọ̀gá ọlọ́pàá yẹn ṣe wúwo bí báyẹn, "Ọmọlúkà, Ọmọlúkà, ó dẹ̀ wọ bí wá, ẹ̀rù ó dẹ̀ bá ẹ́, a lè dìde mi ẹsẹ̀ bí mo mọ̀ àwọn fi ń bá mi ṣeré ní." Ṣùgbọ́n lóòótọ́ náà ní tó tún wà lọ́kàn wọn tí wọ́n ń rò ní wọ́n sọ jáde. Èrò ọkàn wọn ni pé kán give order wa láti Àbújá, káwọn mú mi síkú pé ọ̀gá àti rí mú lọ́wọ́ kan o. Expectation tí wọ́n nìyẹn. Mo dẹ̀ sábà mo ní kìlẹ̀ fẹ́ mú mi fún? Mi ìjálè, mi ìfàdíyà, mi ìlú garawa, mi ìlú gẹ̀dẹ̀kẹ̀. So I don't have any reason to be. What I am fighting for is my right, is your right. I am fighting for you and I am fighting for myself. You don't have any reason to arrest me. I am here. This is a public office. Mo lẹ́tọ̀ọ́ àti wọbẹ̀. Inú Nàìjíríà mo ti wà. Mo ń pariwo fún self determination fúnra fún orílẹ̀-èdè mi, yes, of course, but nínú Nàìjíríà, mo sì mọ̀ yí pé Nàìjíríà mo wà, mi ò tí ì gbà á, mo sì ń bẹ̀bẹ̀ pé a fẹ́ gbà á ni. So I have the right to come here. Mo wá sọ fún àwọn ọ̀gá ọlọ́pàá wọn. Mo dẹ̀ mẹ́ mo ọjọ́ yẹn ni mo make sure pé case yẹn a gbé kúrò lọ́dọ̀ wọn. Mo settle wọn, mo ẹgbà, mo gbówó yẹn fún wọn, mo dẹ̀ make, mo withdraw case, adé wá settle ẹ̀ ní. Kí ni mo fẹ́ mú jáde ni wípé àwa yìí are safe. Ọlọ́run nìkan lọ́ba tó fàbọ̀ bò wá. Bàbá Confam, àmọ́ ìṣòro tó wà ní ìrìn àjò yẹn, àwa kan fara dání lọ́jọ́ tá a lè sunlé, lọ́jọ́ tá a sá wọnú oko lọ, tá a dọ́gbé jòkó sínú oko. Mo ti jòkó sínú oko fún dídí 3 days tí mo rọra ń tán bá tánra bá mi ń ṣe ọbẹ̀ arùrù. Ẹ mọ bẹ̀ tó ń pè lárùrù, ọbẹ̀ arùrù àtọbẹ̀ efinrin tí wọ́n ṣe fún mi bẹ́ẹ̀, mo rọra ń jẹ nǹkan mi jẹ́jẹ́jẹ́jẹ́ tán ní má jáde wá. Mi ò ní lè wá sọ fún yín for security reason. The more bí bá ṣe ń pariwo ẹ̀ sí ló ṣe máa máa escalate down. So I don't need to be telling everybody this. Àwọn làwọn tá a là kọjá torí àmọ́ yìí pé ìrìn àjò yìí, ìrìn àjò tó tough ni. Èmi bí n bá kéré kán má rírú ẹ̀ rí, wọn ò jàjà òmìnira lójú mi rí, ṣùgbọ́n mo ti kà nínú ìwé, mo mọ ń tán pè bẹ́ẹ̀, mo mọ implication ẹ̀, ó yé mi wọ́n bá sọ̀rọ̀ ìjà òmìnira. So bàbá Confam, ẹ lè sọ pé fẹ́ jìjà òmìnira kẹ́ ẹ máa múra bọ̀ ibẹ̀ pé máa rí àǹfààní, ẹ fẹ́ rówó. Àǹfààní tẹ́ ẹ lè rí tó jù òun ni pé bàbá kó gba Yorùbá yẹn lójú ayé yín, kínú yín dùn, kẹ́nu yín wá gbọ̀rọ̀ yìí pé yes, mo wà lára àwọn tó jà tó gba òmìnira Yorùbá. Ìgbà yẹn náà lè dá yín láre. Ìgbà yẹn ló jẹ́ pé tí Yorùbá bá wá dúró tó, kò síbi tí ẹ bá wọ̀, wọ́n á máa bẹ́rí fún yín, wọ́n máa gbóṣùbà fún yín pé káàrẹ bàbá, ara àwọn tó jìjà òmìnira wá rí. Ìgbà yẹn ni. Ṣùgbọ́n tẹ bá ń bọ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń ronú bọ̀, bóyá màá rí ìrànlọ́wọ́, bóyá màá rí help, ayé ò rí bẹ́ẹ̀. Bàbá, ẹ tún sọ débi wípé wọ́n babaládò gbé fídíò jáde, ó ní Sunday Igboho gbé mọ́tò fóun. Ẹ tún sọ débi pé ẹlẹ́ẹ̀tún pé olóyè, pé olóyè o, èmi náà nídìí mọ́tò, mi ò ní mọ́tò o. Bàbá, ẹ jẹ́ ká sòótọ́ síbi tó tọ́wọ́ ẹ̀ ṣe dáa, ẹ sọ̀rọ̀ dáadáa. Bàbá, ṣé torí gbogbo ilé ìlẹ́sẹ̀ wọnú Yorùbá Nation ní? Daddy mi Confam, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kódà bẹ́ẹ̀ bá ní gbogbo kinní wọ̀nyí lọ́kàn, kò yẹ kẹ́ wá sọ jáde, kò yẹ kí ó jáde sórí ayé. Ẹ̀yin fúnra yín, ẹ̀ para yín nínú ìrìn àjò yìí. Ẹ̀yin lẹ fẹ̀dí ara yín síta. Tọmọdé tàgbà, tọkùnrin tóbìnrin tó bá sọ̀rọ̀ sí yín lórí afẹ́fẹ́, ẹ̀yin fúnra yín lẹ fà á. Kí lẹ pe Sunday fún pé kó máa fún yín ní mọ́tò fún? Ṣé ọmọ tí wọ́n tì wọ́n bá ẹ̀wọ̀n fún odidi ọdún kan ó lé, wọ́n tún ṣí sílẹ̀, wọ́n tún ní kò gbọdọ̀ kúrò ní Benin Republic fún odidi oṣù bíi mélòó kan, tí ò ráyè mójútó business ẹ̀, lẹ́ ń pè pé kó ra mọ́tò fún yín torí pé ẹgbọ́n kó ra mọ́tò fún bàbá aládò nílé? Bọ́dẹ̀ ti sọ fún yín pé òun kọ́ ló rà á, prank ni. Kódà bí Sunday bá fowó kún tàbí tó ṣe kinní kankan fún, ṣé ìyẹn indicate pé kẹ́yìn náà pé kó gbé mọ́tò fún yín ni? Nígbà yìí náà bá pè pé kó gbé mọ́tò fún yín, èmi náà á pè é, bàbá Èkìtì náà á pè é, Burial náà pè Sunday, ó yá, máa fún wa ní mọ́tò. No, we don't. Bàbá mi Confam, ẹ̀yin fúnra yín lẹ fa wàhálà yìí. You don't need all this thing. Ẹ nílùú ẹ. Ok, bàbá mi, bàbá Confam, mo fẹ́ sọ kinní kan fún yín. Kí ló dé nínú 60 something million tẹ́lẹ̀ fi kọ́ church, ẹ ṣe yọ ₦5 million péré nínú ẹ, kẹ́ ra mọ́tò tó dáa kẹ́ máa gùn? Ẹ dẹ̀ ti sọ̀rọ̀ ẹlẹ́ láwọn mọ́tò tẹ́lẹ̀, ẹ ta gbogbo ẹ̀ ṣe. Ńgbà tẹ́ ẹ lè ṣa 60 something million jọ, bí òtí ẹ̀ ṣọjọ́ kan lẹ̀ ṣáájọ, kí ló dé tẹ́ ẹ lè get mọ́tò ẹyọ kan péré tẹ́ mọ́ máa gùn? Bàbá mi, ẹ ní platform ẹ, àwọn èèyàn ń gbọ́ yín, ẹ láwọn fans. Ẹ ṣe kàn sí wọn pé ẹ gbé mọ́tò fún mi, tó fi jẹ́ Sunday lẹ́ ń pè pé kó fún yín ní mọ́tò? Ẹ wá fi two reason pé ó kọ̀ kó fún yín ní mọ́tò. Ẹ̀bẹ̀ Kóìkí pé kó bá yín rèsì owó kẹ́ ẹ lè rówó kọ́ church yín, òun náà kọ̀ kò ṣe é. Ẹ wá torí yẹn ẹ gbọ́ra yín kúrò nínú Yorùbá Nation pé kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá gbàgbọ́ nínú pé ẹ àfi tí olóyè tó bá wá bẹ̀bẹ̀. Bàbá mi Confam, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Irú ẹ̀bẹ̀ wo ni Sunday Ìgbòho fẹ́ bẹ̀? Mo kọ́ ìbẹ́ dó Sunday ti bẹ̀ o bọ̀. Mo ń bi yín, bàbá mi, ẹ ro gbogbo ọ̀rọ̀ látòkè délẹ̀. Kí ni ẹ̀bẹ̀ tí Sunday fẹ́ bẹ̀? Ta ló ṣẹ̀? Ó ṣẹ̀ Tinubu nítorí pé ó sọ pé pípa tẹ́ ń pa àwọn èèyàn mi tó gẹ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́, àti pé àwọn èèyàn mi gan tó ra wọn mú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè afẹ́dádúró. Ṣẹ̀ṣẹ̀ tí Sunday ṣẹ̀ Tinubu nìyẹn? Kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tẹ́ fi ní àfi tó bá lọ bẹ̀? Ṣé Ọlọ́run ló tún sọ fún yín nínú ìran yẹn ni pé kí Sunday lọ bẹ̀bẹ̀? Bàbá Confam, mo fẹ́ mọ̀, ẹ ṣàlàyé fún mi kó yé mi. Tí ò bá yé èèyàn máa ń béèrè ni. Ṣé ẹ̀mí Ọlọ́run ló sọ fún yín pé kí Sunday lọ bẹ̀? Then ta làwọn tí ẹ̀mí yẹn sọ fún yín pé kí Sunday bẹ̀? Then kí ni ẹ̀ṣẹ̀ tí Sunday ṣe àwọn yẹn tí Sunday fi gbọ́dọ̀ lọ bẹ̀ wọ́n? Ṣe rí, ẹ jẹ́ ká ọ̀rọ̀ gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a bá ń sọ̀rọ̀, ká rántí pé àwọn kan mọ̀ ọ́n gbọ́. Bàbá ro ọ̀rọ̀ lọ́wájú, ká tún ro sẹ́yìn. Ẹni Sunday sọ̀rọ̀ jù, mo dẹ̀ ń sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwa wọ̀nyí àlẹ́nu àwọn aráàlú dẹ̀ ń wò yìí, they don't have mouth. Wọn ò ní voice. They have mouth, they don't have voice. Wọn ò, ìjọba ò gbọ́ wọn. Bó ṣe ń ké, bó ṣe ń pariwo, ìjọba ò gbọ́ wọn. Ṣùgbọ́n Sunday jẹ́ ẹni tí Ọlọ́run lò láti sọ ẹ̀dùn ọkàn àwọn aráàlú tíjọba ò gbọ́. Ọlọ́run lò Sunday láti jẹ́ kí ìjọba gbọ́ ohùn wọn. Bàbá Confam, òtítọ́ máa ń lékè gbogbo ìgbà ni. Ìtẹ̀yìn fúnra yín mọ̀ ní jáde jáde ní yín, bàbá. Ẹ jáde lọ sáàárín ìlú, ẹ kó èèyàn 20 jọ, èèyàn 20. Bàbá Confam, nínú 20 yẹn, ẹ béèrè lọ́wọ́ wọn, ìkíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, pé kí la lérò ìpò jẹ́ solution Nàìjíríà? Kí ni ká ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ni, ibo ni ká forí ẹ̀ tì sí? Mo guarantee yín, bàbá, ẹ̀yin fúnra yín mọ̀, 15 nínú 20 yẹn, wọ́n sọ fún yín pé àfi ká pín. Ṣùgbọ́n bọ́n ṣe ń rò ó lọ́kàn wọn, tẹ́yìn béèrè tí wọ́n sọ fún yín, ṣé ìjọba gbọ́? Gbogbo àwọn mẹ̀kúnnù tẹ́ rí wọn yàrá ìlú, gbogbo wọn, ohun wọn tó wù wọ́n sọ síta ni pé ẹ jẹ́ á pín, bóyá ara máa dẹ̀ wá. Tí wọ́n fẹ́ sọ nìyẹn, wọn ò réyàn bá wọn sọ. Sunday Ìgbòho bá wọn sọ. Mo dẹ̀ fẹ́ sọ fún yín, bàbá, ẹni tá a bá nà lára ń ta ẹ̀ ń nà wá dígí, ẹ̀ fìyà ń jẹ wá, síbẹ̀síbẹ̀ ẹni ká má sunkún, ẹni ká má ké. Gbogbo bí Sunday ṣe sọ̀rọ̀ tí gbogbo yín kan má gbélébú, ó bú Ọ̀ọ̀ni, ó bú Tinubu, ó sọ eléyìí, ó sọ tọ̀hún, ara ló ń tà á. Nígbà tó ń wo gbogbo nǹkan bí nǹkan ṣe ń lọ, tí ò dẹ̀ sí èyíkéyìí nínú àwọn àgbààgbà yìí tó sọ̀rọ̀, ló ṣe fi ìkanra sọ gbogbo àwọn nǹkan tó sọ wọ̀nyí náà. Ṣùgbọ́n ẹ̀kan mọ́gilé lórí ẹni kò yẹ kó sọ. Ọmọlọ́mọ tó ti jáde, ó bẹ Kábíyèsí Ọ̀jájá ní gbangba, gbogbo ayé lórí. Ó bẹ Tinubu ní gbangba, gbogbo ayé lórí. Kí ilẹ̀ tó fẹ́ kó ṣe? Ṣé kó jáde ní kó sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́, ẹ̀yin bàbá mi, ẹ ṣáà dáríjì mi, mi ò ṣe Yorùbá Nation mọ́? Ìgbòho dẹ̀ sọ fún yín pé kò lè ṣeé ṣe láyé, Yorùbá Nation yẹn, no going back. Ó lóun máa máa ṣe. So kí lẹ wá fẹ́ kó ṣe? Ó ti bẹ̀.
Sọ́wọ́ ìjọba Nàìjíríà, kù sọ́wọ́ Tinubu is the president láti sọ pé ṣé rí, ẹ jẹ́ ká sọ òtítọ́ síbi tó títọ́ wà. Tí case Sunday Igboho ní ọ̀nà 200% ló fi yàtọ̀ pọ́nbélé sí ọ̀rọ̀ Nnamdi Kanu. Tẹ́ bá fẹ́ kí analyse ẹ̀ fún yín, máa analyse ẹ̀, kì í sọ̀rọ̀ èmi. Nnamdi Kanu case is more than 200% different sí ọ̀rọ̀ Sunday Igboho. Ṣé Sunday Igboho pàṣẹ kán lọ pààyàn bí kíbi rí ni? Àbó give order ni pé go and attack? Àbó ti ṣe tó nǹkan tí Nnamdi Kanu ṣe? So kí wàá ló lé inú ẹ̀? Ó ti bẹ̀ yín, ó ti tender apology. Tẹ́ bá fẹ́ pardon ẹ̀, you have to voice it out and let everybody know that you have pardoned him. Ṣùgbọ́n wọn ò sọ̀rọ̀, wọn ò ṣe. Kí lẹ́fẹ́ kó ṣe? Ẹni kó má wá, kó má ṣe. Kò sọ fún yín pé òun bọ̀ náà, tó sọ fún yín pé òun bọ̀ náà? Tó bá sọ pé òun fẹ́ wá sòkú ìyàwó sọ náà ní, kò tí ì sọ fún yín pé òun bọ̀. Ẹ fọmọlọmọ lẹ láyà rẹ, ẹ jẹ́ kó sinmi, ẹ jẹ́ kó rest, ẹ fi lọ́kàn báyìí, má dá lórí irú náà. Ẹ̀yìn yìí ó bẹ̀, ẹ kò bẹ̀, ẹ ogun ẹ gbógun tì ó tún bẹ̀, ẹ tún ní kò bẹ̀ dáadáa pé kó wá dọ̀bálẹ̀. Ẹ̀yin kan ní kí ló dé tó tẹ̀ ṣe bẹ̀? Let this man be. Orí edb, orí lọ́mọlọ́mọ ṣe, orí ló ṣe náà. Báàmì Confam, ṣàbá Confam, ẹ ṣe dáadáa o. For the fact pé tí ẹ jáde síta wá sọ gbogbo ohun tẹ́ ẹ sọ wọ̀nyí, ẹ ti fúnra ara yín, ẹ ti fọ́gbà yángan ara yín tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ lọ ṣàtúnṣe. Ọlọ́ mo ń sọ mi against ìrántí ẹ rí sẹ́ bàbá mi Confam, against ẹ. Ó possible kó jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run fi hàn yín, but ọ̀nà tẹ́ ẹ gbà yìí kù díẹ̀ sẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá tún ní ká gbé wọn sátúnṣe, ó ṣeé ṣe kó jẹ́ ìkanra àti ìbínú pé Sunday ò fún yín ní mọ́tò, Kóìkí náà ò fún yín ní nǹkan tó yẹ kó fún yín. Ó lè jẹ́ kára yẹn nìran yẹn fi dé tẹ́ fi sọ ohun tẹ́ ẹ sọ. Ó tún lè ṣeé ṣe kó rí bẹ́ẹ̀. Bàbá Confam, tí ò tẹ́ yẹ kẹ́ ẹ gbé wá sórí afẹ́fẹ́, ẹ béèrè pé kán fún yín ní mọ́tò. Ilé mélòó ló ti kọ́ fáwa? Ẹ̀yin rí ìrìn tẹ́mi rìn ní bàbá Confam, ìgbésẹ̀ tẹ́mi gbé nínú Yorùbá Nation, ẹ̀yin gbé ẹgbẹ́ ìdásí mẹ́wàá ẹ̀ ní. Mi ò gan yín omi sọ pé ẹ̀ ṣiṣẹ́ bàbá mi. To be sincere, mo mọ̀ pé gbìyànjú, ṣùgbọ́n mo mọ̀ pé mi gbìyànjú jù yín lọ, torí mo ti ń bá ìrìn àjò yẹn bọ̀ kẹ́ tó dé. Mo dẹ̀ sí ń ṣiṣẹ́ yẹn lọ bí ò sí ìsinmi. Bàbá Confam, ilé mélòó ni Yorùbá ti kọ́ fún wa? Mọ́tò mélòó ni wọ́n ti rà fún mi? Mo dẹ̀ ń bá ìrìn àjò mi lọ, mi ò sinmi, torí mi ò torí gbogbo wọ̀nyẹn wá. Bí kò bá délé ní wàá filẹ̀, ó parí. Ṣọ́ọ̀ṣì tẹ́ fi 67 million kọ́, bàbá Confam, Ọlọ́run ló ní ẹ̀mí yín lọ́wọ́, kì í ṣe èèyàn. Èèyàn ò lè pa yín, mo gbàgbọ́ bẹ́ẹ̀. Kò tiẹ̀ ikú kan tiẹ̀ nípa yín, bàbá Confam. Àjọ máa gba Yorùbá Nation yín ni, bàbá Confam. Tẹ́ ẹ bá tí kú bá dé, ẹ lè challenge ikú pé kí ló dé tó dé. Tí kú yẹn bá wá dé pẹ́ẹ́n, tó ṣí yín ní, tó ṣí yín, tó mú yín lọ, ilé tẹ́ kọ́ with sixty something million, church yìí máa guarantee pé ẹlòmíì la máa lò ó. Tọmọ yín bá take over ẹ, ọmọ yín náà ni ẹ láǹfààní bẹ̀ mọ́, tó ti di tẹ́ni míì, wọ́n lọ gbé yín jù sẹ́yìn pátápátá bí tí ò ti sẹ́ni tá máa rí yín bàbá. Tá a bá parí, tó bá tá a bá ti ṣe báyìí, ó parí náà ni, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ ṣe. Bàbá Confam, ẹ jẹ́ ká ronú bá a ṣe máa ran ilẹ̀ Yorùbá lọ́wọ́. Paríparí nǹkan tẹ́ wá sọ, ẹni nǹkan tó ẹni ẹ tún rí nígbà tẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run o, kí ni ká ṣe o tá fi lè gba Yorùbá? Ẹni Ọlọ́run sọ pé a máa gbà á, ṣùgbọ́n a máa jagun. Bàbá Confam, mi ò sọ pé ẹ parọ́. Ibi tó bá lè là bọ́ ọmọkùnrin. Ọlọ́run sọ pé a máa jagun, but àwa gẹ́gẹ́ bí ẹnìkan, we don't pray for war. Kò sẹ́ni tí ò mọ̀ tán pè lógun, ṣùgbọ́n tó bá délẹ̀, bàbá Confam, àjọ máa jà ni. Àtẹ̀yìn tẹ́ ń sọ̀rọ̀ yá, àjọ gbébọn tàtà, àjọ jà ni, torí mi ò ní jókòó bí eléyìí kẹ́nìkan gbébọn déwájú ìyàwó mi àtàwọn ọmọ kó máa yìn kébì jẹ́ l'opportunity ìbọn, máa gbé dá, máa gun ẹ̀ down. I will gun him or her, máa gun ní wọn down kán tó rí ìbọn yẹn yìn sí ìyàwó tèmi, kán tó yìn dọ̀dọ̀ ọmọ mi. Máa make sure pé wọ́n balẹ̀. That is war. Ogun nìyẹn. Mo lè sọ fún gbogbo àwọn Yorùbá náà, èmi náà ti sọ fún ọ, kò dìgbà tí bàbá Confam bá ṣẹ̀ wá sọ fún yín. Bá lẹ́ẹ̀ ní jagun àfọ́gun, òótọ́ àfọ́gun, kò sẹ́ni tí ò mọ̀ tán pè lógun bọ̀. Tó bá délẹ̀ ńkọ́? Pẹ̀lú ìrìn àjò Nàìjíríà, ìgbà wo lógun òdìdé? Ìgbà wo náà ní fogun parí ẹ̀? Nobody is preaching war. I don't preach war. I don't like war.
My father was a retired military officer. Ó sọ ìtàn fún mi tó pè lógun, mo mọ̀ ọ́. Kódà bí bá tí bàbá mi bí mi ò believe ẹ̀. Àyè tá à ń wò wọ̀nyí wá mọ̀, ó jọ káté kò jọ gàdó, fẹsẹ̀ méjì tí ro kẹ tó jọun la fi ń wéwù. Àmọ́ tó ń pè ní wọ́ bọ́tọ́ bá dé àjà náà ni ẹ lọ ṣe ń pe gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹgbẹ́ jẹ́ ká kúrò lórí ẹ̀, ká sòtítọ́ síbi tó títọ́ wà. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní jagun, ṣé ilẹ̀ ò ní dìjà yín ni tẹ́ fi máa kojú ìjà síra yín ni? Ilẹ̀ boundary kò ní dìjà, gbèsè tẹ́ jẹ kò ní dìjà, àìmọye nǹkan tó lè fa wọ́ọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ lọ sí mi. So bàbá Confam, ẹ ṣe dáadáa o, ẹ ṣe àwọn mistake. Ẹ lọ ẹ it is a thing you can still correct. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ sọ báyìí ló mú káwọn èèyàn ń pè yín lọ́dàlẹ̀, ẹ dalẹ̀, ẹ ó ti dalẹ̀. Bàbá Confam, mi ò mọ̀ yín rí náà, àti ìpàdé rí. Orí fóònù lè máa tẹ̀yìn ti sọ̀rọ̀ yìí, ó dẹ̀ ti pẹ́, á ti lé lọ́dún 2 gan báyìí. Lẹ́yìn yẹn, over 2 years náà tẹ̀yìn ò sọ̀rọ̀, but mo rí yín gẹ́gẹ́ bí ẹni tí mo gbàgbọ́ pé ó jẹ́ kan nínú ìrìn àjò Yorùbá Nation yìí. Ìbá má ṣe pé ẹ sọ̀rọ̀ jáde gan yìí, kúkú mọ̀ pé ẹ̀ sí inú Yorùbá Nation mọ́, pé ẹ ti lọ. Ah, bàbá Confam, ẹ padà sójú ọ̀nà tó tọ́. Mo respect yín gidi gan. Mi ò dẹ̀ wá láti kàn àgbà dídà sọ pé kéèyàn má ṣe mistake. Kódà béèyàn súnmọ́ Ọlọ́run kan má rí irú ẹ̀ rí, ìyẹn sọ pé kó má ṣe àṣìṣe. Jóòbù súnmọ́ Ọlọ́run, ó gba Ọlọ́run gbọ́, ó ní ìgbàgbọ́ gidi nínú Ọlọ́run, ó ṣe mistake náà, because èèyàn ẹlẹ́ran ara lẹ́lẹ́ran ara á máa jẹ́. Àwọn áńgẹ́lì nìkan ni wọ́n yìí ṣe mistake, torí wọ́n kí wọ́n náà pé wọ́n computerize ayé wọn ni. Ọlọ́run ti computerize wọn. Ìtọ́lọ́run bá ti program wọn pé kán ṣe, òun náà máa ṣe. Ṣùgbọ́n Ọlọ́run fi ènìyàn, ó fi wá yàtọ̀, ó fún wa lọ́pọlọ láti ronú lọ wájú, láti ronú sẹ́yìn, láti rò sọ́tún, láti rò sósì, láti conclude. Ìgbà míì, conclusion wa a máa cause weakness fún wa, a máa cause àṣìṣe. Conclusion ti yín báyìí ló cause àwọn mistake tẹ̀ ṣe. Èèyàn ni wá, and I don't nail you for that, ṣùgbọ́n ẹ ṣe mistake. Sunday òkúkú sọ pé òun bọ̀. Tó bá dẹ̀ sọ pé dandan dandan òun bọ̀, ogun náà tó fẹ́ wá ní òun tó kán yé. Ọlọ́run Olódùmarè tó ní ayé àtọ̀run, òun ló lẹ̀mí Sunday lọ́wọ́. Tó bá fi lé wọn lọ́wọ́ ìgbé ìpè ẹmu, ó wọ Ọlọ́run. Bọ́lá bá dẹ̀ sọ pé ẹ lè rí mú tádẹ̀ wá bẹ̀, á wá àtúnlọ̀, ó wọ Ọlọ́run ni. Bọ́ bá dẹ̀ kọ́ pé mi ò ní wá, ẹ̀yin tẹ́ ẹ dúró sí Nàìjíríà, ẹ bá mi ṣe, ó wọ Ọlọ́run ni. So mo bẹ̀ yín, bàbá Confam, àtẹ̀yìn wòlíì bìlàbìlà, wòlíì bìnàbìnà, wòlíì sàkámàjẹ, wòlíì játúwé, ẹ lọ stop, ẹ lọ fọwọ́ ọmọ yín kọ́gi. Ẹ yé ríran èké, ìran ọ̀dàlẹ̀, ìran ibi, ẹ yé rí kiri mọ́. This is fact. Thank you so much. God bless you all my fans. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Ojú òní tì yín. Mi like gbogbo yín pátápátá torí ẹ dúró tì mí. Ẹ̀yin tèmi ní Facebook, mo appreciate yín. Ẹ jẹ́ kí wá solicit fún woman kan àbí kí n bẹ̀ fún obìnrin kan tí mo pàdé lénìí. Ẹ̀yin tẹ́ bá rí fídíò yẹn wò ní YouTube, ní Facebook, ẹ wò ó, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe iṣẹ́ tí Àgbàlá Gabriel ṣe, mi ò ṣe. Ọ̀nà tí mo fi ń ṣe tèmi, mò ń ṣe, mi ò gbé sójú ayé. Ṣùgbọ́n mo wo condition obìnrin yẹn, mo rí bí ẹni tó yẹ kán help. A degree holder, HND holder, kó máa ta kúlí. Kúlí yẹn kì í ṣe pé níbi tó ó kiri ẹ̀, ó kiri ẹ̀ ni mo ṣe pé ó yá ẹgbẹ́ kúlí. Mo ti rà lọ́dọ̀ ẹ̀ lẹ́ẹ̀kínní, mo ti rà lẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta náà rèé. Wá, obìnrin yìí, ẹ̀ ṣe wádìí kan ti máa ta kúlí yìí. Ibi tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn. Wádìí kan kó máa ta kúlí gbọ́dọ̀ ti fẹ́ rówó tó wàá fi kó kúlí tó wàá fi dúró sójú kan. Tó wọn ò bá kiri ẹ̀ báyìí, òun ò lè kiri. Ó dẹ̀ gbọ́ ọmọ kan sẹ́yìn, ọmọ yẹn ń ṣekú ní mú tán, ọmọ yẹn ní fever. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀, "Madam, ṣé ẹ ní nǹkan tẹ́ ẹ tún lè ṣe? Ọkọ yín kọ́?" Ọkọ òun náà ṣiṣẹ́ bọ̀ tí wọ́n bá títí náà ló mú wá, kò tó nǹkan kan lòun náà ṣe ní kó máa ṣe lè kó máa fi support ẹ̀. Kí wàá ní òun kàwé, ó kàwé irúwé, ó lóun ní HND.
Látọ̀fà, HND lọ́fà, ó ń ta kúlíkúlí. Ẹ̀yin èèyàn, ẹ wá rí bí nǹkan ṣe nira. Things are not going well. Nǹkan nira Nàìjíríà. Ẹ torí Ọlọ́run, nítorí bá lè mú professor kó jápa kúrò Nàìjíríà, kó lọ Amẹ́ríkà, kó lọ máa nulẹ̀. So that is to tell you pé ó ti kọjá àfẹnusọ. Ẹ má jà tanra wa jẹ. Nígbà professor bá dé Amẹ́ríkà tó nulẹ̀, tó ṣe parí, tó fún ní $2,000 tàbí $3,000, almost ₦4 million, ẹ wá ní kó má jápa. Ó dẹ̀ wá Nàìjíríà, kó gba ₦500,000. Professor, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Nàìjíríà ti wó tó ti tọ́ pátápátá. Mọ́tà wá táàrí bí lọ, táàrí bí sá lọ yìí báyìí, kí wàá ní ká ṣe? Ẹ wo ọmọbìnrin tí mò ń sọ. Ẹ wo YouTube mi. Ẹ̀yin tẹ́ bá wà YouTube, ó wà bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ wà Facebook, ó wà bẹ́ẹ̀. Ẹ rí wò. Ẹ kàn tí ara mi, ẹ jẹ́ ká ràn lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ dákun. Bó tiẹ̀ jẹ́ 1 million la lè raise fún. Kì í mo mọ̀ mi ń ṣe Àgbàlá Gabriel, but ó wù mí kó sọ pé true Ọmọlúkà, ìwọ tó bá lè help ẹ with 50,000, 20,000, $100, $200, bágbára ẹ bá ṣe gbé ẹja ṣàpọ̀, 1 million yẹn á pé ká gbé fún gbogbo yín. Lẹ máa rí. Ẹ mọ̀ mí bí ẹni mo wó. Ẹ mọ̀ mí, máa ṣe fídíò, ẹ rí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko. A dúpẹ́ lọ́wọ́ yín, appreciate yín. Ẹ lọ wọ ọmọbìnrin, àánú ẹ ṣe mí. Agbẹ́kúlé akiri àbúkiri àdúgbò, bóyá rí kúlí gbòòdẹ wù mí jẹ. Mo bá gidi rà á nítorí pé kò wù mí gan jẹ. Bí mo ṣe wà yìí, nílò kúlí mọ́, ṣùgbọ́n just to patronize her, pé kójú má tì í, màá fagídí màá rà á. Báwọn ọmọ kéékèèké bá dé, màá wá lé wọn lọ́wọ́. So that is the situation tá a bára wa. HND holder kó máa kiri kúlí kiri. Mo bẹ̀ yín, ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ dìde ìrànlọ́wọ́ fún. Ẹ pè nọ́mbà mi, 07046092484. Again, 07046092484. Ẹ pè nọ́mbà yẹn. Tẹ́ ẹ bá pè é, máa jẹ́ yín. Kẹ́ ẹ bá mi kẹ́ ṣe nǹkan kan, ká kó pọ̀, ká lọ bá ọmọ yẹn, ká rẹ̀sì ẹ̀, ká mọ̀ ìran Yorùbá ló tún ran eléyìí lọ́wọ́. A máa rántí yín for life. Ẹ mọ̀ mi, máa gbé, máa sọ fún clearly tó mọ̀. Ó mọ bí mo ṣe. Ó ti òun náà ti understand mi. Ìkúkú mọ̀ rí, kì í sọmọ ìlú mi, kì í sọmọ àdúgbò àgbéládùúgbò kan. Mi ò tiẹ̀ mi ì mọ kòló ẹ̀ rí bọ̀. Mo mọ̀ pé tí bá ti ṣeré lọ bí tí mo lọ tó ta ti ríra, ó máa ń rí mi níbẹ̀, mo máa ń rí akiri, and I decided to help. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi ràn lọ́wọ́, mo bẹ̀ yín. Mi ìṣẹ̀lẹ̀ máa gbé fídíò yẹn wá hàn yín sí. Ó ti wà ní YouTube, ó ti wà ní Facebook, TikTok gan. Máa upload ẹ̀ lálẹ́ ìkẹrì wò. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká ran ọmọbìnrin yẹn lọ́wọ́. Ẹ ràn lọ́wọ́ through Ọmọlúkà. Gbogbo ayé ló mọ̀ pé Yorùbá Nation lọmọlúkà. Tí ẹ bá ràn lọ́wọ́ through mi, ẹ ti mọ̀ pé Yorùbá Nation ló ràn lọ́wọ́ yẹn. That will be all for today. Ọmọlúkà ni mo jẹ́. Kọ́ tí ẹ jáde bùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Jẹ́ ń gbé nọ́mbà mi síbẹ̀. Ìwọ tó o bá fẹ́ help ẹ̀, kó o tètè message mi that you want to help that woman. I will send you a special account tẹ́ ẹ máa fi sí ibẹ̀ ni mo máa ṣe sí. Máa fún yín ní account. Kódà bẹ́ẹ̀ bá ṣe, ẹ̀yin tẹ́ ẹ bá l'account mi dání, tẹ́ ẹ bá ṣe síbẹ̀, máa transfer out sí special account yẹn ní tówó yẹn fi máa pé, tá a fi máa lọ fún. Má ṣe fídíò ẹ rí. Adúpẹ́, appreciate. God bless you. This is the number. Ó ní mo ti paste sójú fọ́nrán yẹn. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ má bínú. Tí bá ti gbé fídíò yẹn wá, ẹ máa rí wò bẹ́ẹ̀. Ọmọlúkà ni mò ń jẹ́. Ẹ ṣeun, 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 ẹ ṣeun, mo dúpẹ́. Kọ́ tí ẹ ò ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá o.